Àmọ́ ẹ jẹ́ n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi ní pé gbogbo wa pátápátá ìrìn ètò tààrọ̀ ìtọ́kàn. Inú gbogbo wa ló ń dùn nínú ilé bá a ṣe wà lásìkò yìí, inú wa ń dùn àbí? Àmọ́ inú àwọn kan ń bàjẹ́. Ṣe rí bàtà fẹ́ mú àwẹ̀ yìí, táwẹ̀ yìí súnmọ́ wa, ìjọ Wednesday kọ́nù mẹ̀kìrìdì, níjọ Wednesday yìí, eléyìí ṣe pé wọ́n ní kì í ṣe àròsọ ohun tó ṣẹlẹ̀ ládùúgbò wa. Gbogbo ẹni tẹ̀sí wà lásìgámẹ̀, bí n bá gbọ́rọ̀ ìkalẹ̀ tán, gbogbo yẹn á ní à ohun táwọn bá sọ̀rọ̀ sọ bó ṣe rí náà nù. Ládùúgbò wa lágọ̀ọ́ yìí ní Zongo ní Filipina ni, nínú àwọn mọ́ọ̀mù tá a ní ládùúgbò tó jẹ́ pé a jọ ń kírun nínú mọ́sálásí kan náà, ìmáàmù yìí ó jẹ́ nìkan tó jẹ́ èèyàn dáadáa tó sì jẹ́ lákìtìyàn. Ìmáàmù tí mò ń sọ fún yín, ìjọ Sunday, ìyẹn ọjọ́ Sunday, ọjọ́ Àìkú, òun ló gbéyàwó kékeré kan, ìyàwó tó mọ̀ dáná sàárì tí ó dáná àwẹ̀ fún. Ó gbéyàwó kékeré fi kún mi tó wà lé lọ́ fi jẹ́ méjì. Ìjọ Sunday tó kọjá yìí, ọ̀la ní ó péjọ 8 tó fẹ́yàwó kékeré òun. Ńgbà ó dijọ́ Wednesday, ìmáàmù yìí ló wá kásùbà. Ńgbà ó sì kásùbà tán, ó ní ẹ jókòó, àdúrà táwọn fẹ́ ṣe ni wípé Ramadan kù bí ọjọ́ 3. Ṣe mọ̀ kọjọ́ Wednesday ni mò ń sọ yìí, Thursday, Friday, títí wá kọ Saturday, Ramadan kọjọ́ 3. Ó ní ọjọ́ 3 tó kù yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ó ṣẹlẹ̀ o, àmọ́ káwọn jọ panupọ̀ bí Ọlọ́run pé kọ́lọ́run dákun kó ka gbogbo wa kún àwa tí àjọgbà Ramadan yìí. Wọ́n sì ṣàdúrà bẹ́ẹ̀, ẹnìkanlùkù jáde kó mọ́sálásí. Ìmáàmù tí mò ń sọ yìí, nínú nǹkan tí mo tún fi fẹ́ràn ìmáàmù yìí ni wípé àwọn yìí ṣe àáfàá tó jẹ́ pé wọ́n ń jókòó sílé o. Àwọn àáfàá eléyìí wọ́n ń jáde, wọ́n rè tajà, kì í ṣe Yorùbá. Nínú àwọn tí wọ́n gbà fún iṣẹ́ tá a gbé dání, tí wọ́n gbà pé ambassador general ló jẹ́ lóòótọ́, wọ́n gbà pé ambassador general wọ́n yìí jẹ́, ètò tó gbé dání gbogbo àwọn ló fi kó pọ̀, ọ̀yà kan sọ́tọ̀. Ìkọ́nu wọn ni ìmáàmù tí mò ń dá ọkọ̀ yìí. Ìmáàmù yìí ó níbi tó ti ń tajà nínú àsìgámì bẹ́ẹ̀, ìbejì sì ni ìmáàmù tí mò ń sọ yìí. Inú ìbejì tó wá jẹ́ òun jẹ́ nìkan tó jẹ́ pé ó tutù, kì í ṣe wàhálà. Ẹnìkejì náà tutù, àmọ́ sọ wọn pé ìbejì á máa yàtọ̀ díẹ̀ díẹ̀ síra wọn. Gẹ́gẹ́ bí mo ṣe wá ń bọ̀rọ̀ mi bọ̀ wá, ìmáàmù yìí jáde kò ní mọ́sálásí ńlá ṣùbà láti lọ múra yìí pé òun lọ ọjà lásìgámì. Àwọn tí wọ́n tẹ̀lé wà lé, ẹlòmíì ti lọ, ó ti múra, ó ti lọ ọjà tí wọ́n, òun náà ká èmi náà ń bọ̀ lọ́jà láìpẹ́ yìí o, lérò tirẹ̀ pé òun ń bọ̀ lọ́jà, àṣé ìrìnàjò míì lọ́fẹ́ lọ. Èmi ti ń tòótọ́ nínú kákásùbà àtàn ká sì múra pa à ń lọ ọjà láago 7. Títóbi rẹ̀ Ọlọ́run, Imam Abdulkabir yìí ó máa jọ lọ́wọ́n bá ń pè o. Orí ò fọ́ o, ẹ̀dọ̀ ò dún o, ara ò ní o. Ẹni tó ní ká ṣàdúrà láàárọ̀ kùtùkùtù pé kọ́lọ́run lè ka ẹ̀mí àti ikú ẹni tí ó gba Ràmàdánù yìí, òun gangan lọ́wọ́ wá pè sọ́dọ̀. Ẹ̀rù bà mí, mo sunkún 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 pé àṣà jẹ́ kankan nínú ayé, àṣà wúlò nínú ayé, àṣà àgọ́gọ́ kọ́ là ń kọ̀ǹtú ayé ara wa, àṣà kan ń lọ ọ́nú ayé náà ni. Tó bá wọ lọ́wọ́ a sì mú wa, amú wa bí gbàtẹ́ yẹn mẹ́dìyẹ kó nu cage inú àgọ́ ẹ̀dìyẹ, bí gbàtẹ́ yẹn mẹ́dìyẹ pé ẹ̀dìyẹ ìwọ ló kàn tí kú kàn, ìwọ ló sọra tá a fẹ́ mú. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ mi àti yín rí inú ayé tá a wà yìí. Èmi ò rò pọ̀rọ̀ àdúrà rọ ọ̀rọ̀ ikú o, ibi tọ́rọ̀ dé dúró yìí, ọ̀rọ̀ àdúrà ọ̀rọ̀ kú báyìí o. Tọ́rọ̀ àdúrà bá rọ kú ni, ṣé ẹni tó ní ká jókòó ká ṣàdúrà, ṣé lóun àní ìwọ ló kàn tá a sì fẹ́ mú lọ? Ṣé bá a ti ṣàdúrà síbẹ̀síbẹ̀ náà Ọlọ́run ní òun lọ náà ni, àníṣe òun ní gbọ́ ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí òun lọ náà ni. Ẹ wá wo iye àwọn tó wà lọ́sípítù tí wọ́n pọ̀ kákú, tèmi máa ń lọ wò wọ́n gbogbo ìgbà. Ẹlòmíì wà bí ọdún kan, ẹlòmíì wà bí oṣù 6 ní tó kọ́yìn, tèmi ò sì bọ́ lẹ́nu wọn. Títóbi rẹ̀ Ọlọ́run, torí pé àjẹ́ kankan nu ayé. Gbogbo àdúrà tí ìmọ̀ọ́mù yìí ṣe kíkú tó ka mọ́kọ́ tó mú lọ, èmi mọ̀ pé Ọlọ́run kò ti gbàdúrà rẹ̀, Ọlọ́run ti gbàdúrà rẹ̀. Torí orí èrò dáadáa Ọlọ́run ló yá mọ́ ọ̀bọ̀ lọ́dọ̀ mi.